Ìwà àfáà ò ń tún rẹ̀ dá, ó sì ló ní súfí ni ọ́. Bẹ́ẹ̀ bá fẹ́ jó ní súfí, ìta rẹ̀ ó kọ́kọ́ dáa náà. Yẹ́ríkọ́ bí a lè sánú hámẹ̀lẹ̀ anjúmi, nítorí pé tàṣọ́wúfù kò ní gbé ẹ dúró nílẹ̀ nílẹ̀ níbi táwa wà yìí, yóò gbé ẹ lọ síbi tó ga ni, yóò gbé ara rẹ, ara rẹ ó ga, ó dàgbà dáadáa. Bónísúfí bá yọ lọ́ọ̀kan, wọ́n ó dà mọ̀ bónísúfí níbọ̀ yìí, látara ìmúra rẹ̀, látara bí yóò ti máa wò, àti pé látara bí yóò ti máa wùwà. Àfà kò dúró, ó tún fẹ́ dìbáyìí súfí. Ó ní inna tasawufa, ìtànpè ní súfí, lílé hadọ́ra ti mọ́tílà ń gbogbo tó ń jẹ́ àdọ́rà ìsìlámíyà pátá ní gbogbo Nàìjíríà ń, kò sẹ́nìkan tó mú dé, àwọn onítàsọ́wùfù ni. Lílí bá dìrì fi jù ní ìzọlámì lè mú kútí mi. Àfáàní tó ń jẹ́ tasawuf, ó dàbí kí gbogbo yàrá dúdú, kéèyàn wá tan ìmọ́lẹ̀ sílẹ̀ kan náà, kó wá lágbo ẹ̀mí ọmọ èèyàn dúdú. Tasawuf ìta ń pè bẹ́ẹ̀, òun náà ní kí ni? Al-ikhlas wa taqwa, yàní an tukhlisa al-ibadata lillahi wahda, kó o fi gbogbo ìjọsìn ẹ fọ́lọ́hun nìkan, má tún sin lọ́hun ṣẹbọ mọ́. Tasawufu ni ó kọ́ bẹ́ẹ̀, kìtáàbù kọ́ ẹ bẹ́ẹ̀, súnà kọ́ ẹ bẹ́ẹ̀. Tasawufu gba agbára látọ̀rọ̀ tasawufu ó gba agbára látara alikitaabu wa súnà. Ìyún ni ló fi jẹ́ làfáàfin ní inna tasawufa lílé hadọ́ra tí mọ́tílà ń lílí bá dìrì fi jù ní ìzọ́là mílímù kùtìmí. Kò sí bí ayé ṣe lè kùkùn tó, kò sí bí ọkàn ṣe lè kùkùn tó, bí èèyàn bá gba súnfí wọnú ẹ̀, tí tàsọ́wùfù bá ń bẹ nínú ọkàn yẹn, ìmọ́lẹ̀ ó délẹ̀ kan náà. Àní rándanrandan rédèrèdè tí onísúfí ṣe nísìn náà ló fẹ́ yí súfí kúrò ní mọ́síàbí, ló fẹ́ sọ di bídà mọ́síàbí lòun náà. Lílàí ahalun, àfáwá fẹ́ ṣàlàyé bó láti dó ní súfí mọ̀, báwo la ṣe lè dó ní súfí mọ̀, àfáà fẹ́ sọ. Lílàí ahalun, Ọlọ́run bá láwọn bẹ̀stí, ó láwọn tiẹ̀, ó wá fẹ́ ṣàlàyé àwọn ẹni Ọlọ́run. Hum khazainu sirrihi, àwọn táwọn wí yìí, àwọn ni Ọlọ́run kó àṣírí lé lọ́wọ́. Àṣírí kíni? Ó fẹ́ mà àṣírí tó jẹ́ ọ̀dọ̀ àwọn onísúfí làṣírí ń bẹ, àṣírí tààrà ní ìpógun kìí ṣógun. Àṣírí táwọn wí yẹn ni pé wọ́n mú ọkọ̀ Ọlọ́run, wọ́n mú ọkọ̀ Ọlọ́run tó ṣe pé tí wọ́n bá dá nísìn, nǹkan sì máa ṣe. Wabihim yugathu nnasu fil ahlil ami, wabihim yugathu nnasu fil ahlil ami, wabihim yugathu nnasu fil ahlil ami. Níjọ́ táwọn èèyàn bá ń bẹ nínú bẹ̀rù tọ́rọ̀ òye èèyàn mọ́, bí ẹ̀ bá tọ́ onísúfí, ọ̀ríjìnà onísúfí ni mo wí o, nǹpa àwọn tí wọ́n pera wọn bẹ́ẹ̀ o, àwọn tí wọ́n ń ṣe ìdáhùn sùfíyà ọ̀tọ̀ làwọn eléyìí ni, àwọn tó jẹ́ òríjìnà onísúfí ń bẹ o. Téèyàn bá dọ́dọ̀ wọn yóò rí gbàlà, nítorí pé gbogbo òṣòro tọ́mọ èèyàn ní náà ni ẹ̀mí ẹ̀. Ẹ̀mí ọmọ èèyàn nìṣòro, olórí gbogbo òṣòro tó ní, olórí ọ̀tá tọ́mọ èèyàn ní náà lẹ̀mí. Súfí wá ní mustashfal kulub, òun ní hospital ẹ̀mí tá ti tún ẹ̀mí ṣe. Harasu diyanata, ó fẹ́ sọ iṣẹ́ àwọn onísúfí. Ìzàn tó bá ti dó ní súfí mọ̀ wípé àṣírí Ọlọ́run bẹ lọ́wọ́ àwọn onísúfí, ó sì lè rí wòsàn ẹ̀mí lọ́dọ̀ onísúfí. Ó wá fẹ́ sọṣẹ́ wọn tí wọ́n ti ń ṣe bọ̀ kí wọ́n tó bọ́ sí mọ́tàbà tí wọ́n wà ní. Harasu diyanata zahiran wasarairan wal ilma Muallimi wa muallami harasu diyanata. Àwọn onísúfí náà dá ẹ̀sìn dúó dè wá. Àwọn onísúfí, àwọn ni wọ́n dá ẹ̀sìn dúó dè wá. Zahira wa saraira, gbangba ẹ̀sìn, kọ̀kọ̀ ẹ̀sìn, àwọn onísúfí ló dáa dè wá, ló dáa dúó dè wá. Wal ilma bayna muallimi wa muallami. Bẹ́ẹ̀ yóò bá ní jẹ́ ọmọ àlè, pàápàá jùlọ ẹ̀yin àfáà tẹ̀sẹ̀ ń kéwú ní Nàìjíríà o, ẹ̀yin kéékèèké tẹ̀sẹ̀ kéwú, tẹ̀sẹ̀ kéwú ara ojú bọ́ọ̀dù, tẹ̀ ń ṣe àrífín sí àwọn bàbá tí wọ́n ti jìyà kéwú, ẹ̀ ń ṣe àrífín sí àwọn bàbá tí wọ́n dá ìmọ̀ dúró, tí wọ́n dá ìbẹ̀rù Ọlọ́run dúró, tí wọ́n jẹ́ ẹ̀mọ̀pá àbẹ̀rù Ọlọ́run ni. Ṣé bí báwọn náà fi ń sílé kéwú tẹ́ ẹ lọ, ẹ ní ìlàákàyè ní orí. Ṣé bí àwọn bàbá tẹ̀ ń bú nísìn, àwọn òfin sí gáràjì kẹ máa kẹ wà ní gáràjì kí wọ́n máa ṣá yín lọ, kí wọ́n máa ṣá yín ṣàkúṣà. Àwọn bàbá yẹn wọ́n ìṣe ní bídíà nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí kọ́ yín Al-Qur'ani, wọ́n ìṣe ní bídíà nígbà tí wọ́n bẹ̀rẹ̀ ìlìmí fún yín kéékèèké kẹ́ tó máa lọ sí ibi tẹ́ ẹ lọ, tẹ́ ẹ ti lọ gba ìgbàkúgbà wálé. Wal ilma bayna muallimi wa muallami. Àwọn àfọ́ onísúfí ni wọ́n dá ìmọ̀ dúró de ẹni tó fẹ́ kọ́ ìmọ̀. Bí ò bá sí àwọn tí wọ́n dámọ̀ dúró dè wá, ta làwa táwọn máa kẹ́kọ̀ọ́ nìsín? Ṣé wàá fẹ́ gbọ́? Hum awliyaullahi aqtabul wara. Àwọn onísúfì ní ààyò Ọlọ́run. Aqtabul wara, wọ́n yàtọ̀ sírú àwa yìí. Ipò tọ́lọ́run tò wọ́n sí, ipò tọ́lọ́run tò àwọn súfì sí, àwọn onísúfì wọ́n yàtọ̀ sírú àwa, wọ́n yàtọ̀ sí wọ́n. Fínà sí àyà tí kitabi lè muhukami. Ọlọ́run sọ̀rọ̀ àwọn onísúfí, ó sọ̀rọ̀ àwọn wòlíì nínú Al-Qur'an. Òun náà láyà tá a kà, Quran 10 verse 62, 63, 64. Ọlọ́run sọ̀rọ̀ àwọn àfáà ń bẹ, àwọn wòlíì Ọlọ́run ń bẹ, àwọn súfí ń bẹ. Hum awliyaullahi, ayọ̀ Ọlọ́run ni wọ́n. Àwọn onísúfí, ẹnu wọn ò gbá ká bú wọn wípé bẹ́nu ọmọ ò ti gba ìyá mi ẹ pàdí mọ́, lẹ́nu ẹnìkan ò gbá kó bú onísúfí o. Hum awliyaullahi la khawfun ala. Ayọ̀ Ọlọ́run ni wọ́n tí wọn kì í níbẹ̀rù. Ọlọ́run ò dẹ̀bẹ̀rù sí wọn, wọn ò sì lè bẹ̀rù. Atharihim fi ahmaki aw mujrimi. Kò sẹ́nìkan bẹ́nìkan bá wulẹ̀ gọ́rẹ̀ sí, bó bá ń bó ní súfí, oúnjẹ ẹnu ara rẹ̀ ń yà, àròyé lásán ló ń ṣe, torí pé kò sí èébú wa lẹ́nu wọn, kò sí èébú wọn lẹ́nu wa. Hálù samahati, ẹ̀yin onísúfí, àhàlù samahati lánàá gbogbo nǹkan lè gbà mọ́ra fa. Àhàlù samahati, ẹ kì í lé ayé, ẹ̀yin onísúfí látàná. Àhàlù samahati, ẹ kìí sì bínú. Àhàlù samahati, onísúfí lánàá wọn kìí sọ wípé ìfi tẹ̀sùbà bá tiẹ̀ jẹ́, tí n bá fajá ìdàlú tí ayé rẹ̀ ó sì bàjẹ́ lẹ́ẹ̀kan náà. Ẹ̀yin onísúfí ìṣe bẹ́ẹ̀ lánàá, ẹ̀ṣẹ̀ wá dàbá òun lé ní. Àhàlù samahati wàtọ́lá kọ́tì wà nàdá wàlíhùbí bẹ́ẹ̀nà tààrọ̀ fùkí wàtàbásùmí. Ẹ̀yin onísúfí lánàá, àhàlù tọ́lá kọ̀, ojú yín tutù ní bùṣírá, ojú yín ìdùnnú tọ́lọ́hun fún yín ní ó jẹ́ kójú yín ó tutù látàyé. Ojú onísúfí kò ní wo ọ̀kan, yóò máa wọlẹ̀. Kí ló dé táyọ̀ onísúfí tẹ̀ní wá jẹ́ ranjú ranjú, tẹ̀ wá ranjú wọ̀n? Kí ló fà á? Níbo ẹ ti rí lẹ́yìn? Wá nàdá, ẹ̀yin onísúfí lánàá ẹ máa tọrẹ ni, ẹ lawọ́, ẹ lawọ́, ẹ kì í ro oúnjẹ sílé, ẹ kì í ra tẹlifíṣàn, ẹ kì í ra rédíò, ẹ kì í, kí ló wá fà á? Kí ló bí ilé ní tẹ́yìn náà wá bọ́ sáyé, tẹ́ wá ń bá wọn lu ayé bí wọ́n ti ẹ wá kúrò lójú ọ̀nà yín, Ẹ̀yin lẹ kọ́ kúrò lójú ọ̀nà yín, ẹ̀yin lẹ kọ́kọ́ kúrò láàyè tọ́lọ́ ń tò yín sí, káwọn èèyàn tó máa fi nǹkan kí nǹkan rẹ̀ yín lára. Wàlíhùbí bẹ́ẹ̀nà tààrà fúnkín wàtàbá súnmi. Ẹ̀yin onísúfì, ìfẹ́ lẹ̀ ń lò tẹ́lẹ̀, àṣepọ̀ lẹ́ ń ṣe tẹ́lẹ̀, ìfẹ́ ń bẹ láàrin yín tẹ́lẹ̀. Bẹ́ẹ̀nà tààrà fúnkín wàtàbá súnmi, wàlíhùbí bẹ́ẹ̀nà tààrà fúnkín wàtàbá súnmi. Ẹ̀yin onísúfì nísìí, kí ló wá dé tẹ̀ ń bára yín jà, tẹ̀ fẹ́ lura yín, tẹ̀ fẹ́ fọ́ra yín lórí kí ni? Lánàá ń tá a mọ̀ yín sí ẹni ìfẹ́ ni yín, alimahbubun, ẹni ìfẹ́ ni yín, tẹ́ ẹ ṣàṣepọ̀, tẹ́ ẹ tí pẹ̀lẹ́pẹ̀lẹ́ ń bẹ láàrin yín, tẹ́ ẹ rẹ́rìn síra yín. Nísìnyí kí ló dé tẹ́yìn onísúfí ń fàṣà sí wàrà yín kiri? Wàlíhùbí bayna tarafuqin wa tabassumi, wàlíhùbí bayna tarafuqin wa tabassumi. Ẹ padà sípìlẹ̀ yín, ẹ̀yin onísúfí, kẹ́nu wá lè tọ́rọ̀, ká lè dìfẹ́ǹdì tàṣọ́wùfù débi tí ó lápẹẹrẹ. Fatahul futuha lánàá, ṣe bẹ́ẹ̀ ilẹ̀ gbé Islam wọlé Yorùbá lánàá, ṣe bẹ́ẹ̀ ilẹ̀ gbé Islam ọ̀hún wọ Nàìjíríà lánàá, ṣe bẹ́ẹ̀ onísúfí náà lẹ gbé Islam wọ Áfíríkà. Fatahul futuha wa ma sọ̀rọ̀ àmúsọ́ra fi àsìmọ́ húdúdí tàwádùn wàtàkọ́dúnmí. Ẹ̀yin onísúfí, fatahul futuha, gbogbo bí tí Islam ò wọ̀ láfíríkà, èyí lẹ padà wá tù, èyí lẹ padà gbé Islam wọ̀bẹ̀ lánàá. Wà máa sọ̀rọ̀ àmùsọ́ra fi, ẹ̀yin náà lẹ káàkiri gbogbo òlú, ẹ̀ka ẹ lọ, ẹ bẹ̀rẹ̀ sí kọ́ wọn lẹ́kọ̀ọ́, ẹ bẹ̀rẹ̀ sí kọ́ wọn lẹ́kọ̀ọ́. Ẹ̀yin lẹ bí baba ńlá kú baba àwọn tó do oníṣòkòtò kéékèèké tí wọ́n antagonize yín lé ní. Ẹ̀yin onísúfì ni. Kí lẹ wá dà lénìí? Kí lẹ ẹ̀yin onísúfì wá dà lénìí? Hòtẹ́ẹ̀lì lẹ wá ń jókòó sí, wòlíì àlífà ó wá wà lótẹ́ẹ̀lì ọjọ́ 15, kí ló ń ṣe ń bẹ̀? Àlífà onísúfì, ṣéèkù tọ̀ríkà, wá nótẹ́ gbogbo hòtẹ́ẹ̀lì ló wá há sórí. Àwọn mùkàdàmúnù rẹ wọ́n máa pé bàbá, ṣé yàrá tẹ́ lò lọ́jọ́ sí? Ìwọ àlífà kò ní nǹkan tó lọ sí, ó wá kóun lọ rìláàsì ń bẹ̀. Onísúfí, ẹ ṣe bẹ́ẹ̀ lánàá. Fatahul futuha wà má sọ̀rọ̀ àmúsọ̀rà fi àsìmá hududi tàwádùn wà taqaddumi. Ẹ̀yin lánàá, ẹ̀yin onísúfí, ẹ máa ẹ dúró lé, ẹ máa káàkiri ni, ẹ máa kọ́ni lẹ́kọ̀ọ́, ẹ máa fi ìbẹ̀rù Ọlọ́run sáwọn èèyàn lẹ́mìí. Gbogbo iṣẹ́ yìí tẹ́ ẹ kó kalẹ̀, ó fún àwọn èèyàn lọ́rọ̀ sọ lórí yín lẹ́nìí. Tó bá wá rí bẹ́ẹ̀, wá sí mi fún gbogbo onísúfí, ó bá èmi náà wí, ó bá wọn náà wí. Kún kayfa shita minal ma'arifi kulliha wal kutubu anta fafusi biha watakatami. Nǹkan kọ́kọ́ mọ̀ lára àwọn onísúfí lẹ́ni, àwa onísúfí, nǹkan kan wá kọ́mọ̀ lára wa tí mo fẹ́ ká kọ̀rẹ́ẹ̀tì ẹ̀. Kún kayfa shi'ta minal ma'arifi kulliha. Lánàá táwọn bàbá wa bá sa iṣẹ́, bóyá la ilaha illallah ni wọ́n ṣe, bóyá subhanallah ni wọ́n ṣe tó já mi, wọ́n kì í wá pariwo lórí rédíò, wọ́n kì í pariwo, wọ́n kì í sọ báwọn jáde, àwọn alọ́ àfẹ́ ṣe patí. O tún wá pe lórí lọ́tọ̀, ẹ má sọ ẹmẹ́gbẹ́, ẹsọ́ di kòmọ, ẹsọ́ di ìyàwó. Ṣé ẹ̀dẹ̀ mọ nǹkan tẹ̀yìn ṣe mọ́ lẹ́nìí mọ́ ṣá? Ẹ̀yin onísúfì tèmi, ṣé ẹ padà mọ́ tẹ̀yìn ṣe mọ́? Ṣé wọ́n ti gẹ́ẹ̀tì yín? Ẹ wọ́n ń jáde kálúà, àfáàndásàlá ti lọ kálúà, wọ́n sì jáde, wọn ò ṣe pátí. Bàbá àgbà Ọlọ́run gbọ́ lábẹ́òkúta náà lọ kálúà, wọ́n sì jáde, wọn ò ṣe pátí. Bàbá Nájímùdín Kùbùrá nìbàdàn, àwọn náà lọ kálúà, wọ́n sì jáde, wọn ò ṣe pátí rí. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn bàbá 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 tí wọ́n jẹ́ bàbá wa nílẹ̀ Yorùbá, wọ́n lọ kálúà, wọ́n ń jáde, wọn ò ṣe patí. Ibo lẹ́yìn ti rí patí tẹ̀ ń ṣe lẹ́yìn kálúà tẹ̀ ń ṣe?
Kún kayfa shi'ta minal ma'arifi kulliha. Ó wá jáde wá pé àti wá dé mọ́tà àti dé mọ̀kọ́mù kútùbù báyìí. Oríire ò dáa. Kún kayfa shi'ta, gbogbo tó bá òun kò jẹ́ jẹ́ sínú ara rẹ̀. Mọ̀kọ́mù tá a kọ́kọ́ dé adé hadira malakuti ò gbádùn. Hadira malakuti wèrè olóde. Ta ló sọ fún ọ pé malakuti níbi tí mo dé? Ìwọ tó lálàá táwọn àǹjọ̀nú gbégbájú fún, tó wá pé màláìkà lórí, ìmí ìtú lóhùn rọ lọ́hùn, ìmí ìtú lóhùn rọ lọ́hùn. Ó jáde wá ń pé ńgbà tá a dé Ọlọ́run wá síbì kan fóun. Ìmí ò tún wá ní òun àtọ́lọ́hun jọ sọ̀rọ̀ tán nísìn. Rárá. Kún kayfa shi'ta minal ma'arifi kulliha. Gbogbo ẹ̀yọ́ onísúfí, ó bá mi wí o, ó bẹ́yìn náà wí o. Gbogbo àwọn onísúfí, ẹ wá jẹ́ ń parí ẹ̀, ẹ jẹ́ ń parí ọ̀rọ̀ yìí pẹ̀lú gbólóhùn yìí, nítorí tó kọ́mọ̀ lára gbogbo àwọn onísúfí láyé ìsìn, àbá lọ́wọ́ àwọn àfáà wa, a sì ń ṣe nísìn. Kí ni nǹkan náà? A wọ̀ kálúà, bàbá wa jáde, gbogbo tójú wá rí láma wá kà, a wà pẹ patí, a wà ṣe pósítà. Àfáà ń dásà láti ò ṣe bẹ́ẹ̀. Bàbá olóhùn gbọ́ l'Abẹ́òkúta ò ṣe bẹ́ẹ̀. Bàbá nìbàdàn Nájímùlù Kùbùrà ò ṣe bẹ́ẹ̀. Bàbá Nasiru Kabara ń Kánò ò ṣe bẹ́ẹ̀. Ṣé Ibrahim Iyasi náà ò ṣe bẹ́ẹ̀. Kò jáde kálúà kó wá pe patí. Kí lẹ̀ ń pe patí sí? Kí lẹ̀ ń ṣe pósítà sí? Àwọn èèyàn tó wá máṣọ, wọ́n tó wá tráfù down down lọ sí ìlú tí ẹni òun ti jáde kálúà tó fẹ́ ṣe patí. Ìránu ní o, ìránu tààrà ní o, kò sí nínú tàṣọ́wùfò. Ìyún tẹ́ ẹ bá sì continue, yóò jẹ́ kábùkù tí ń kan súnfí lẹ́ni kó tún lékún sí. Tó bá rí bẹ́ẹ̀, kún kayfa shi'ta, gbogbo tó bá wù kó ti wà nínú mọ̀kọ́mọ̀ sùfíyà. Kún kayfa shi'ta minal ma'arifi kulliha, gbogbo tó bá wù kó jẹ́, bóyá wòlíì ló wà o, bóyá o ti dé kútùbù, bóyá o ti jẹ́ gáúsù, má wàá tà wá sọ mọ́, yóò wà láàrin wa tọ́lọ́hun. Wálé kútùbù àǹtà fàfúsí bí ha wàtàkàtàmí, kódà kó jẹ́ kútùbù ní ẹ, fàfúsí bí ha wàtàkàtàmí, jẹ́ kútùbù rẹ, jẹ́ gáúsù rẹ sínú àpò rẹ, sínú ilé rẹ, má wàá tà wá sọ mọ́.